Ṣé ẹ rí picture tẹ́ ń wo lókè yìí? Àwọn tó jí gbé yẹn àtàwọn ọkùnrin mẹ́ta kan. Àwọn ọkùnrin mẹ́ta yẹn ní ọwọ́ yẹn ti bàǹsìn tán wà nílé ẹjọ́, tó ń gbé lọ ilé ẹjọ́, tí wọ́n ní wọ́n mọ àpàdé àti àlùdé bó ṣe jí àwọn èèyàn wa gbé ní Oríire Local Government ní Ọ̀yọ́. Channel àti The Guardian News ni wọ́n gbé kinní yẹn jáde. Sẹ́rí bórí wọn ṣe dúdú? Sẹ́rí bórí wọn ṣe dúdú gidi? Àti ẹ mọ ẹ̀sìn tán ń ṣe, kò nídìí ká fẹnu sọ pọ̀. Kí ló dé tá a wá rí àwọn mùsùlùmí kí wọ́n wá máa post fídíò yìí báyìí àti news yìí báyìí?
Tọ́ ẹ, kí Ọlọ́run kó jọ kó ṣàánú gbogbo wa, pàápàá lórí àwọn tí wọ́n kó, tí wọ́n ní wọ́n kó lọ sí court, tí wọ́n ń ṣe investigation lọ́wọ́ lórí wọn, pàápàá lórí pé wọ́n mú wọn fún ẹ̀sùn ajínigbé, tó sì jẹ́ pé orúkọ wọn gbogbo wa náà láti rí i. Ṣe rí àkọ́kọ́, ìdájọ́ tó tọ́ sírú àwọn ẹni yìí, òun ni pé kí wọ́n yẹgi fún wọn, kí wọ́n pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ẹni yìí pé o jíyàn gbé ní Islam o, àbí o fẹ́ gbé èèyàn gba ransom, àbó o pa àyàn, ìdájọ́ ẹ̀ nínú Islam ni pé kán pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé wàá rí ohun tó wá yà mí lẹ́nu ni wípé Noah Ezekiel ó wá gbé picture yẹn, ó bẹ́ẹ̀ ló ń làágùn lórí, ló ń ranjú pé ẹ kí ló dé táwọn mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì lẹ́ máa ń fọwọ́ bo irọ́. Tó bá jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n mú, wàá ti jáde, wàá ti ní wọ́n ń ṣe Kìrìsìtẹ́nì, pé kinní kan ni wọ́n. O ò lè rí mùsùlùmí kan kó support wọn. Ìgbà tí Abdulrahman nílùú Ìlọrin tó pa ọmọ tó pa nígbà yẹn, gbogbo mùsùlùmí la dúró pé Rahman yìí gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Kódà nígbà tí wọ́n àwọn kan tún dúró wípé wọ́n fẹ́ gba ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, àwọn mùsùlùmí náà ló tún dúró wípé láyé kò ní possible, àfi kó kán ṣe kí ni o, àfi kán yẹgi yẹn fún. Ló máa fi mọ̀ pé Islam àwọn èyí ń ṣẹ̀sìn onírọ́. Ìwọ tó o bá mọ rọ́ pa, continue máa parọ́ nìṣó. Ìwọ lóògùn owó tó mọ̀ yàn pa, ìjọ tàṣírí ẹ bá tú, Islam ò ní ìdọwọ́ bù ẹ́. Ìjọ tàṣírí ẹ bá tú pé apààyàn ni ẹ o, ò ń jíyàn gbé o, Islam máa ní kán pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìyẹn la ṣe ń sọ pé òfin ṣẹ̀ríà gan nìkan lòfin tó dáa. Noah Ezekiel yìí, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ni, yóò deny pé kí wọ́n ń ṣe Kìrìsìtẹ́nì. Àwa mùsùlùmí à sọ pé àwọn people yìí wọ́n ń ṣe mùsùlùmí gẹ́gẹ́ bá a ti rí wọn, àmọ́ wọ́n ń ṣe mùsùlùmí, àwọn ń ṣe mùsùlùmí tó bẹ̀rù Ọlọ́run ni. Ó lè jẹ́ pé látọ̀dọ̀ yín, bóyá ẹ̀yin náà lẹ train wọn sí àgbo ọ̀dájú yẹn, torí gbogbo ọ̀dájú ayé ọ̀dọ̀ yín ló ń bẹ. Bíi kẹ́ ẹ pa àyàn, bí kẹ́ ẹ fèèyàn ṣoògùn owó, bí kẹ́ ẹ rìyàn mọ́nú ṣọ́ọ̀ṣì yín kẹ́ ẹ fi ń ṣoògùn àfèrò àtoríṣiríṣi rọ́bẹ̀. Islam ò ní fọwọ́ burú ẹ̀ láéláé. Ló ṣe já sí pé tó o bá fẹ́ sọ̀rọ̀, máa fi làákàyè sọ̀rọ̀. Tó o bá fẹ́ sọ̀rọ̀, Islam ò fọwọ́ sí nǹkan àwọn eléyìí ṣe. Ó ti yé. Ìwọ ló máa ń jáde tó máa ní ẹ àwọn yẹn kì í ṣe Kìrìsìtẹ́nì o, ẹ kìíní kan ni wọ́n. Ìwọ ló máa ń jáde irú ẹ̀, torí gbogbo ilẹ̀ máa ń fọwọ́ bo irọ́ mọ́lẹ̀. Ẹ̀yin náà lọ́ máa ṣoògùn owó tó máa gbé owó yẹn wá sí ṣọ́ọ̀ṣì yín, tẹ́ máa ní ẹ̀jẹ̀ Jésù fọ̀ wọ́n mọ́. O ò ní rí mùsùlùmí kan bẹ́ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máa sọ fún o, àáfàá máa sọ fún ẹ pé bó o bá ṣe yahoo, ó jóná, bó o bá ṣe gbá èpè ní. Débi pé ìwọ tó fẹ́ ṣe gan, ó ti rí i pé kíní ló ṣe lè rí kí àáfàá kan kọ́nà fẹ́ ra jet àfi kíní kan, torí pé gbogbo wọn tí wọ́n ń ṣe tó jẹ́ amòòkùnṣèkà yìí, tí wọ́n ń pààyàn ṣòwò yìí, tí wọ́n ń jiyàn gbé yìí, ọ̀dọ̀ ẹ̀yin pásítọ̀ náà náà ń kówó yẹn wá. Wọn ò ní kó bá àáfàá kan, torí àáfàá kan ò ní gbarú owó bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Torí ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kọ́pọ̀ lọ́wọ́ lọ. Àwọn tí wọ́n mú yìí, tí wọ́n jẹ́ suspect yìí, àwa fúnra ara wa fọwọ́ sí kí wọ́n ṣe kí ni o, kí wọ́n pa wọ́n dànù. Àwọn tí wọ́n bú àwọn èèyàn, tí wọ́n bú wọn ní bandit lásán, àwa yìí dúró nídúró wípé àwọn ẹni yìí ṣẹ̀, àfi kán ṣẹ̀wọ̀n. Kábèlè ń tà sí ẹni tí wọ́n mú gangan pé bandit ni, a ò ní fọwọ́ sí. Islam ò dẹ̀ ní fọwọ́ sí irú ẹ̀ láéláé. Ẹ̀yin lẹ máa ń fọwọ́ bo irọ́ mọ́lẹ̀. Ló ṣe já sí pé ọ̀dọ̀ yín ni gbogbo ìwà àbàjẹ́ kún, inú chọ́ọ̀chì yín ni gbogbo ìwà àbàjẹ́ kún, inú ilé ìjọsìn yín ni gbogbo ìwà àbàjẹ́ kún. Gbogbo àwọn ẹni ibi inú chọ́ọ̀chì yín náà ni wọ́n máa ń kówó wá. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jó dàrú. Islam ò fọwọ́ sí eléyìí o, Islam ò fọwọ́ sí.
Gbogbo ẹ jọ̀ọ́, ẹ bá wa share program, ẹ share, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ bá wa share, ẹ share dáadáa. Islam kò fọwọ́ sí ohun táwọn ẹni yìí ṣe. Ìdájọ́ tó bá yẹ, tó tọ́, òun ni kí wọ́n dá fún wọn. Àwa mùsùlùmí àní ṣàbúrú, àdẹ̀ ní bu aburú mọ́lẹ̀. Ìwọ tán bá ti mú nínú Islam tó oníwà aburú lọ́wọ́, tí ìdájọ́ Islam bá ní kàn ṣe fún ẹ ni wọ́n ó ṣe fún ẹ. Ẹ̀sìn yín lẹ̀sìn onírọ́. Ọlọ́run ò ní jẹ́ kọ́pọ̀lọ́ wa ó lọ́ o. Sàlámà.